Ọmọ Ọlọ́run mi tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ láyé mi. Ọ̀ṣàṣe pẹ́ òun títí ọjọ́ alẹ́. Bàbá o, bẹ̀rẹ̀ ayọ̀ mi wá. Ọ̀ṣọ́dọ́mọlá. Bàbá o,
Bẹ̀rẹ̀ ayọ̀ mi bọ̀.
Àjọ obìnrin kọ́kọ́, obìnrin kan ṣoṣo tó wà ní ẹ̀kọ́kọ́ jẹ́kọ́ mọ̀.
Lẹ́tì yóò ṣe, mo dúpẹ́. Mo dúpẹ́ pé mo ní opportunity láti wà níbí pátá. Pé mo fojú kan bàbá mi Bọ́láńlé Lẹ́sìn mi. Mo fojú kan ọmọọba Adémọ́lá Suzy mi. Àwọn akọrin bí ẹni jẹ̀kọ́, ọ̀gá mi ni, bàbá mi ni. Mo tún júbà lọ́wọ́ Tùráyà Ọlọ́run lọ́mọ bàrọ̀dẹ́. Táyé Túráyà, ò ti pẹ́ tí mo ti gbórúkọ yẹn. Bàbá mi Túzì gbọ́nà, máa fi jóyin bàbá, máa fi jóyin ọba ògo.
Òjò tantalizer. Èèyàn yín kọ́.
Ẹ jẹ́ ìjọ fún bàmí Suzy. Gabriel ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́lá gbajúmọ̀ mi ò ṣeun wa máa rí ṣe. Gabriel máa fi jóyin bàbá. Gabriel ò ṣe, mo dúpẹ́. Bàbá mi Démọ́lá Suzy ò ṣe, mo dúpẹ́. Táyé Túráyà ò ṣe, mo dúpẹ́. Gbígbé mo tiẹ̀ jóbìnrin láàrin gbogbo ọkùnrin. Iyì kan náà lẹ fún mi. Ẹ ṣé, mo dúpẹ́. Táyé máa fi jóyin ọba.
Máa fi jóyin ọba ògo.
Wùmí ẹṣẹ́ tí lọ súnmọ́ mi sí tòṣì kọ́lídátì súnmọ́ bí a ògo ló jí mi lóru ọ̀nà. Ògo ló jí mi lóru òní. Sọ́sà sọ́sà òṣèmọ̀dún báyé ní ìdí tí lọ ṣíàmán ọ̀sọ̀.
Ẹgbàlága láàyè o, ẹ jẹ́ ká lága kọrin.
Ẹ̀yẹ́ kó sọ̀rọ̀.
Alága àjùmlà gbogbo ọmọ ní tí lọ́wọ́ ògo ló jí ẹ lóru àná tí lọ aláàtì náà fi jí ẹ láàárọ̀ èní látọ̀dọ̀ lọ́bẹ̀ ògo ti yẹ 20 terabytes táwọn ọ̀tá ẹ̀fọ́ kébì yé máa wò wọ́n wọ́n lógo láyé. Báwo náà ṣe fẹ́ lógo lọ́run? Ó yá máa wò wọ́n wọ́n lógo láyé. Báwo náà ṣe fẹ́ lógo lọ́run? Lẹ́sọ̀ oríwádòrin tí lọ́run.
Silence. Lẹ́sọ̀. Gọ́vnà mi, Ọmọọba Adémọ́lá Suzy. Sádémọ́lá Suzy. Gọ́vnà Ajímọ́ndó State. Ẹ bá mi kí ẹnjìníà Gabriel Ọlọ́ládé onítèmi àtọ́tọ́. Ó ń sanwó tí lọ bọ̀bọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó sanwó gbogbo àjùm lọ́wọ́lọ́wọ́. Ọlọ́ládé mú bàròdé. Gabriel Ọlọ́ládé onítèmi. Ẹ bá mi kí Ọ̀rọ̀ mi yàn wá, ọ̀rọ̀ mi yàn wá, bàbá mi ni èèyàn mi ni. Bàbá ẹ ṣé, ẹ ṣé tílọ̀. Thank you, sir. Ọ̀rọ̀ mi yàn wá. I salute bàbá o. Gabriel, ó yá, mọ́mí rẹ̀ ò lówó ṣùgbọ́n olọ́lọ́run o. Gabriel, bless you. Ọmọ tíṣà ni mí, màmá mi ò lówó lọ́wọ́. Ìyá mi ni tíṣà, bàbá mi ni pásítọ̀. Ìtàn mi yé mi. Wọ́n ní mo níṣẹ́.
Bọ́ńkà tó wá zù.
Mi ò tí ì lówó. Promoter lè pọ̀ síbì tí wọ́n lè ràn mí lọ́wọ́. Mi ò tí ì lówó. Bàbá mi Démọ́lá Suzy ọ̀rọ̀ mi yàn ń bẹ níbí. Gabriel, bàbá rẹ̀ ò lówó ṣùgbọ́n o lọ́lọ́run o. Ẹ bá mi kí Mayor Akins, bàbá àwọn bàbá.
Bọ́ńkà tó ń wá zù.
Mayor Akins, ẹ̀mí. Bàbá rẹ̀ ò lówó ṣùgbọ́n o lọ́lọ́run o.
Ṣẹ́kẹ́rẹ́.
Ẹnjìníà, mọ́mí rẹ̀ ò lówó ṣùgbọ́n o lọ́lọ́run o.
Israel. Ọkọ̀ mẹ́ta.
Ẹ bá mi kí Kọ́lí Dáfì. Níbo lọ́wọ́? Kọ́lí Dáfì. Onítìmí àtàtà. Ọlọ́ládé mo bá ròde, ọlọ́ládé onítìmí ẹni rẹ̀ èèyàn mi ní sàmọ́ gbóhùn lẹ́nu mi Kọ́lí Dáfì. Lọ́lá Elédùmarè ọba á máa dára fún ẹ. Ájú ẹ ṣe lọ́lá sátì. Wàá máa rí tadé ṣe. Kọ́lí Dáfì. Wàá máa rí tadé ṣe. Ah, Kọ́lí Dáfì. Bàbá rẹ̀ ò lówó ṣùgbọ́n Ọlọ́run. Wọ́n ní ìyẹn pọ̀ lọ́bẹ̀. Abel, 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 sáà tí bàbá. Àwọn ọ̀gá mi ń bẹ níbí. Ẹ jẹ́ ìrọ̀rọ̀ máa ṣe. Ọ̀rọ̀ mi yọ̀ ń bẹ níbí. Démọ́lá Suzy ń bẹ níbí. Lẹ́psì ń bẹ níbí. Bàbá.
Sọ́sà ọmọ ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá ọjọ́ rí màláìka tó lò mí.
Màlẹ́kà tó lómi, ó ti máa dé, ó ti mẹ́ta.
Sọ́sà súnmọ́ mi síbi ọmọ ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá ọjọ́ rí màláìka tó lò mí. Ọmọ màláìka tó lò mí o.
1, 2, 3, 4. Ẹ jọ, ẹ má bínú, a lè jẹ mọ́ bí o. Ó yá, èmi lọ́mọ tán wí.
Èmi lọ́mọ tó sọ.
Àríwọ́ àríwọ́.
Èmi lọ́mọ tó sọ.
Ìfẹ́ mi Sosa ní sùúrù.
Èmi lọ́mọ tó ń sọ.
Àbùkù ńlá ni kéèyàn fojú jẹ lówó. Ọ̀rẹ́bù ọmọ wa ti mẹ́yìn ó ṣe mo dúpẹ́. Sọ́là àbùkù ńlá ni kéèyàn fojú jẹ lówó. Láláì rí ìtajé ṣe. Kọ́lídátì. Mo gbàdúrà fún gbogbo ọmọ ẹgbẹ́ ájú nípínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ mìíràn, àbùkù ńlá ni kéèyàn fojú jọ lówó láláì rí tajé ṣe. Lọ́pọ̀lọpọ̀ ìgbàdé mọ́lá mi Suzy ọmọọba. Àwọn èèyàn wọn á dá mi dúró lọ́nà. Wọ́n ní ẹjọ́ ẹ fún wa ní 1 million, ẹ fún wa ní 2 million. Wọ́n dá Táyé Júráyà mi dúró lọ́nà. Wọ́n ní ẹjọ́ ẹ fún wa ní 5 million, ẹjọ́ ẹjọ́. Àbùkù ńlá ni kéèyàn fojú jọ lówó Bọ́lá Lémi Lẹ́psìn. Láláì rí tajé ṣe. Kọ́lídásì. Èdùmàrè dákúndàbọ̀ kó wá ṣàánú. Ó yá kó wá ṣàánú fún wa, kó wá ṣàánú fún wa. Sóbà. Èdùmàrè dákúndàbọ̀ kó wá ṣàánú fún wa. Bàbá wá ṣàánú fún wa o.
Kó wá ṣàánú fún wa.
Wá fún wa ní mọ̀ ní bàbá.
Kó wá ṣàánú fún wa.
Má jà fún aláìsàn ló gbà.
Kó wá ṣàánú fún wa.
Má jà fojú jolówó lásán.
Kó wá ṣàánú fún wa.
Bọ́lá lémi lẹ́mísì bá.
Kó wá ṣàánú fún wa.
Èdùmàrè ṣàánú fún ẹ o.
Kó wá ṣàánú
Ọ̀rẹ́bù ọmọ wa ti mẹ́yìn.
Kó wá ṣàánú fún wa.
Bàbá Ṣàánú fún ẹ. Bá mi tọ́jú wọlé. Ọmọ wa ti bẹ̀yìn. Ẹ̀gbọ́n honorable mi. Favour kò ṣàánú fún ẹ o. Tí lọ Èdùmàrè ṣàánú fún ẹ. Torí pé dádì wa ò lówó ṣùgbọ́n ọlọ́lọ́run.
Lẹ́psìn.
Ẹnìkan kì í jẹ́ kílẹ̀ kó fẹ́, ẹ jẹ́ kó gbóhùn sókè.
Ọlọ́lá owó Dèmọ́lá mi sùsì mi. Bàbá onílé ọlá mo kí ẹ sílẹ̀. Dèmọ́lá mi sùsì èyí tí mo bá ròde. Ṣẹ̀ṣẹ̀ ohun tó dùn lẹ́nu mi. Àdúgbò fọlọ́wọ́ bá tó jẹ́ ká dájọ́ tọjọ́ pé. Adóṣù oṣù kò mọ́. Wọ́n fẹ́ nìkan ṣàwọ̀ àti ó tọ́pẹ́ ó jọ pẹ́ lọ. Demola mi Susi, mo recognize your presence. Ọlọ́màgbàna ìjọ ẹwà ọlá onípẹ̀kun gbogbo yín làkì o ṣàlàbà lọ. Náwó náwó ẹ̀ máa kú ìnáwó gbèsè ní lójú ọmọ òkú ọ̀lẹ́. Ibi tẹ́tí mo yẹ jáde àbànà ẹni wọ́n bẹ̀rẹ̀ lẹ́lẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ. Orí ọmọ rà láàjì kìnìún olódù ọba. Ó yá ẹ̀ lálùjọ fáwọn olólùfẹ́ wa ọmọ òjì rẹ̀. Bọ̀bọ̀ orí ọbí bọ̀bọ̀ orí ìgbódùdó ẹ̀ lálùjọ fáyé. Wọ́n sanwó mi èèyàn ló sanwó èèyàn. Adéọkì èèyàn ló sanwó èèyàn. Adéọkì sanwó èèyàn ló sanwó èèyàn. Adéọkì lọ́lọ́rọ̀ mi jẹ́. MC Aláyọ̀rẹ́ ọlọ́lọ́ ní tèmi.
Èèyàn ló sanwó yàn.
Ọlọ́lọ́ mo bá rẹ̀ dé.
Èèyàn ló sanwó yàn.
Àsùnmọ̀ ìsúnmọ́ láyé.
Èèyàn ló sanwó yàn.
Wọ́n sanwó ní èèyàn ló sanwó èèyàn. Ọlọ́lá gbajúmọ̀ èèyàn ló sanwó èèyàn.
Fọlá mi súnmọ́ mi síbí. Òṣàyẹ́ lòmí tẹ́mi gírí. Òṣà bàbá ilé ẹ̀rù yìí. Ọ̀lọ́lá lóní tẹ́mi. Fọlá mi súnmọ́ mi síbí. Bàbá mi tọ́jú tímọ́tímọ́ sọ́sà. Fọláfọlá mi mi o. Ọmọ ẹlẹ́rọ̀ wò lọ́wọ́ máa dẹ̀. Ṣé wọ́n ló lọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́?
Ó ṣe mọ̀ dúpẹ́, òṣàyé mọ̀ bàròdì ńlá òyìnbó ní mọ́tò bámi tọ́jú òṣàyé mọ̀ bàròdì. Lábẹ́ aláṣà Démọ́lá tún fi yé ẹgbẹ́ ajum ó ti ń gòkè àgbà sí. Ọlọ́lá gbajúmọ̀ mi re. Èèyàn ló dẹ̀ wá ń sanwó èèyàn o. Ó ṣàwòṣe èèyàn ló sanwó èèyàn. Èèyàn ló sanwó èèyàn. Èèyàn ló sanwó èèyàn. Èèyàn ló sanwó èèyàn. Ẹ dákun ẹ wálẹ̀ díẹ̀ o. Ẹ tún lè wálẹ̀ díẹ̀ sí i. Tábà kọrin títí. Démọ́lá o, a máa rántí bàbá tó lọ. Bàbá àgbà tiwa, bàbá Skido, bó dọ́rùn sọ̀rùn re. Àwọn ní state coordinator o, bàbá Skido ọ̀run re. Wọ́n kàn ní wípé ẹ ṣe rere yéye o, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ. Ire ló pé ká pé ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o.
Fọlá mi má ṣe bínú, àtòríṣe súnmọ́ mi sí tòsí bí. Ẹ jọ̀wọ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ ká máa ṣe ní kankan. Bàjọ́ ó sì máa kọrin sá. Àtòríṣe gbóhùn sókè, èèyàn ló sanwó ẹ̀yọ.
Èèyàn ní sanwó èèyàn. Èèyàn ní sanwó èèyàn. Ariwo kọ́.
Wọlé pátá mo kí Démọ́lá alóyìn lóhùn kọrin kọrin. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ariwo kọ́. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá báwo ló ṣe tó? Ó fàyè ṣàkóso ti sẹ́. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Ó wá ní pé nígbà wọn tí bá wá láyé èmi ayé bàbá. Yorùbá mi tọ́jú bàbá mi, Démọ́lá mi sùsì bàbá tiwa ní. Ọlọ́lá kan tí mo bá ròde, mo recognize presidency. Torí pé ọmọ eléyìí ń pè, ọmọ ńlọrin kan. Gbára mi hàn dé ẹ̀wọ́ àbá mi jó. Kílódé ọmọ eléyìí pèdè, ọmọ olórin kọrin. Mo ti sí gbára mi hàn dé ẹ̀wọ́ àbá mi jó. Pọ́ǹsì ẹ̀mí wọ́n ṣàǹgbóhùn. Bẹ́ẹ̀ mọ̀ sá ẹ̀ńjì yọ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ mọ̀ ní Démọ́lá. Pé mi bọ̀bọ̀ mi. Mo ti ti gbára mi ràn dé ẹgbẹ́ bá mi mojú. Ọmọ elédè pèdè.
Ọmọ olórin kọrin, mo tún ti gbàrà mìíràn dé ẹ̀wọ̀n bá mi jọ.
Ó ṣe gbùgbùgbùgbù lọ́kàn mi. Ọlọ́lá mo bọ̀rọ̀dé ọlọ́lá gbajúmọ̀. Ọlọ́lá yé ni ó mọ̀ pé ẹ́. Ẹ bá mi kí dọ́kítọ̀ mi Démọ́lá Susi. Mo ní ó ṣe gbùgbùgbùgbù lọ́kàn mi. Ó yẹ pìpìpì ní wá ń dún. Ọ̀pọ̀ ọwọ́ tí lẹ́yìn mi. Bá mi tọ́jú Démọ́lá Susi. Àwọn tí ẹjí ní ẹgbẹ́ bẹ́ẹ̀ lò. Ọmọ ọwọ́ tí lẹ́yìn mi. Ọlọ́lá yìí mo bá ròde. Bá mi tọ́jú Uncle Sam. Uncle Sam yìí mo bá ròde. Ọmọ ọwọ́ tí lẹ́yìn mi. Uncle Sam yìí ló ní tèmi dáadáa. Ọkọ̀ ọdún ayọ̀ yìí ló ní tèmi dáadáa. Máa gbádùn ní tìwọ. Uncle Sam máa gbọ́. Mo ní kébi má pa ẹ́ kó má ṣe ráhùn òbí. Ebi kì í pa gúnugún dọjọ́ alẹ́. Ebi kì í pa ọmọ ẹyẹ lójú ọ̀run o. Ẹyẹ inú omi gbogbo wọn ń jẹ àjẹyó. Ojú warawara ní tú ilẹ̀ lára. Ọba òkè kó má jẹ́ òfìrà ń ṣayé. Uncle Sam yìí ló ní tèmi. Mo ní ìwọ ti di igi eléso tó ń so ní gbangba.
Èrò pọ̀ nílẹ̀ tó fẹ́ kọrin. Ẹnìkan kì í jẹ́ kílẹ̀ kó fẹ́. Everybody ẹ̀sùn mọ́ mi síbí. Èèyàn mélòó ni mo fẹ́ rojú ẹ̀? Láyọ̀ wọ́n gbà mí ń kọ́. Aláyọ̀ sún mọ́ mi sí tòsí. Kọ́lákọ́lákọ́lá kọ́lí dásìn. Kọ́lí dásìn ò ṣe mo dúpẹ́. Kọ́lá mi bọ̀bọ̀ ṣe kọ́lí dásìn. Kọ́lá mi bọ̀bọ̀ ṣe.
Oya ẹ̀lẹ́ ọba aláyọ̀ ni màá sìn o. Àní ẹ̀wẹ̀sọ ọba aláyọ̀ ni màá sìn o. Ọba aláyọ̀ tó fún mi láyọ̀ rẹpẹtẹ. Ọba aláyọ̀ tó fún mi láyọ̀ gidigidi gan ni.
Ó yá gbọ́ná mo ní yẹ̀lẹ́ ọba aláyọ̀ ní màá torí òun ló ń ṣòwò, òun ló ń ṣọmọ, òun ló ń ṣòwò gbogbo tó wà láyé rẹ̀. Ẹ̀lẹ́ ọba aláyọ̀ ní màá sí o. Ẹ̀lẹ́ tó bá rí pé gbọ́ná àwa ti lọ́lọ́run lẹ́yìn o, ẹ ò lè dá wa dúró. Ó yá àwa ti lọ́lọ́run lẹ́yìn o, ẹ ò lè dá. Ó yá nígbà tá yóò sọ pé tán Olúwa ló rọ. Ó yá ọwọ́ kan lókè, ọwọ́ kan péré. Ó yá sọ pé ọwọ́ kan lókè sẹ́, ọwọ́ kan. Ẹni bá dàmọ̀ kó wá wí, ẹni bá dàmọ̀ kó wá sọ. Ó yá ẹni bá dàmọ̀ kó wá wí, ẹni bá dàmọ̀ kó wá sọ. Ó yá ijó Jésù lélẹ́yìí o, ladies and gentlemen.
Àtìdáláyọ̀ àti ìdáṣẹ́gun nínú Jésù àti ìdáṣẹ́gun. Ikú wà wà délé kò bá wà nílé o. Àrùn wà wà délé kò bá wà nílé o. Àtìdáláyọ̀ àti ìdáṣẹ́gun nínú òwòwò nínú òwòwò nínú òwòwò nínú òwòwò. Ìrètí kí ìrètí ìwìn náà súnmọ́ bí.
Ó máa burú kẹ̀. Díẹ̀ díẹ̀. Oops. Ah, mo ní you are Yahweh. Hey, you are Yahweh. Mo bọ̀. You are Jehovah. Oh, you are Jehovah. Hey, you are Yahweh. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega. Ẹ bá mi tọ́jú àlàbá lẹ́sìn lẹ́sìn tiwa, ìrètí ní Winners ló ń bọ́ lọ́wọ́. Àkànní bí ẹni jẹ̀bọ lẹ́nu wa lódò bí ẹni lè ṣìkà. Tẹ bá ti rí wa lórí Facebook tí mi Winners. Tẹ bá ti lọ sí YouTube, ẹ tẹ ọmọ Adéwọyé ìrètí mi ọmọ ọba. You are Jehovah, oh, you are Jehovah. You are Jehovah, oh, you are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega. Ariwo ayọ̀ kí o káàbọ̀, ọba ológo dídán. Àfi ariwo ayọ̀ kí o káàbọ̀, ọba ológo jùlọ. Àfi ariwo ayọ̀ kí o káàbọ̀, ọba ológo jùlọ. Àfi ariwo ayọ̀ kí o káàbọ̀, ọba ológo jùlọ. Ẹ bá mi tọ́jú Kọ́lí Dátì. Ọ̀gbọ́mọdé olówó Kọ́lí Dátì. Tímọ́tímọ́ lẹ́sìn tiwantiwa. Ìrètí mi ìwé náà tó ń bọ́ lọ́wọ́lọ́wọ́ Kọ́lí Dátì ariwo kọ́lí music. Èèyàn ti ìrètí mi ọba orin. Kọ́lí Dátì. A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo lọ. A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ológo jùlọ. A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. Ọlọ́run tí a kò lè dá dúró tó bá fẹ́ ṣiṣẹ́, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o.
Àlùbáríkà ó ṣe àlùbáríkà sí ṣìṣì láyọ̀.
Wọ́n dà mí súnmọ́ mi sí tòsí láyọ̀ láyọ̀ mi o. Ẹ̀bá mi tọ́jú la yọ̀ wọ́n dà. Oṣù dúpẹ́ dúpẹ́. Onítẹ̀mí ni láyọ̀. Ọlọ́mọ gbọ́nàdé. Ọlọ́lá gbajúmọ̀ ra tẹ̀tẹ̀. Ẹ tọ́jú lẹ́sìn onítẹ̀mí o. Ọ̀làlá mo bá ròde. Ẹ tọ́jú kọ́lé láti yé mo bá ròde. Àwọn tọwọ́ má dẹ̀ yé ló ní tèmi. Ẹ tọ́jú aláyọ̀ yé ló ní tèmi. Àwọn tí Jimmy ọ̀tọ̀ yé mo bá ròde. Ẹ tọ́jú ọmọ wù mí yé lọ́lọ́rọ̀ tiwa. Àwọn tí Yọ̀mí tó ń ṣe ló ní tèmi. Àwọn tí Ajun connection tiwa. Ọmọ ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá, mo ti mọ màláìka tó kẹrọ. Ọmọ ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá, mo ti mọ màláìka tó kẹrọ. Èmi wọ́n dá láyọ̀ kọ́ríkọ́rí ń lọ. Èmi wọ́n dá láyọ̀ kọ́ríkọ́rí ń lọ. Ohun tí mo fẹ́ gbọ́ rè, ohun tí mo fẹ́ gbọ́, ẹ̀ Ọlọ́run kò gbọ́ bí ènìyàn. Ìran ènìyàn àrùn ní break down. Ènìyàn ìbá dàbí Ọlọ́run. Òyìnbá ti gbé kọjọ mọ́rọ̀. Òyìnbá ṣayé bọ́ ṣe fẹ́. Òyìnbá dojú ìjà sọlọ́run. Agbára ìbá ká mọ́ bí ọtí. Òyìnbá dalẹ̀ ayé kan. Ènìyàn arónípín Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Àsọ̀rọ̀ máa ń yọ. Break down. Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rere ló ní sí wa. Ènìyàn fira rẹ̀ wé Ọlọ́run o. Ẹ̀jẹ̀ra rẹ̀ níyà kọ́lídátì. Erùpẹ̀ lásán ṣàlàjẹ́. Irú Ọlọ́run ni kò mọ̀ sí o. Òjò ló ṣú dẹ́dẹ́dẹ́dẹ́. Àwòdẹ̀ mọ́ bí tó mọ̀rọ̀ sí o. Ènìyàn àárọ̀ nípín Ọlọ́run bẹ̀ lókè. Àsọ̀rọ̀ máa ń yọ. Ó ìwọ kọ́ ló dá mi, ló dá mi. Ìwọ kọ́ ló bí mi. Ìwọ kọ́ ló wò mí dàgbà. Ọmọ mi ẹ̀. Ẹ jẹ́ káwọn máa ṣe o, ká máa ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́. Everybody tó ń bẹ̀ níbí o, gbogbo wọn pátá ló máa kọrin. Ènìyàn arọ́ nípín Ọlọ́run bẹ̀ lókè. Aṣọ ọ̀rọ̀ máa yọ ẹ̀yin kọ́ lọ́dọ̀ mi.
Ẹ̀yin kọ́ ló bí mi. Ẹ̀yin kọ́ ló wò mí dàgbà.
Ọlọ́láyé ló ní tèmi gidi. Ọlọ́láyé ló ní tèmi gangan. Láyẹyẹ ló ní tèmi gidi. Mo lọ sódò, mo bá Olúwẹ̀rí sọ̀rọ̀. Ó ní ìwà apẹja, ọ̀rọ̀ ẹja kọ́ ló ṣe mí. Èdè nú igbó, mo mà rí olúodò. Ó ní kí ìwà pẹ̀tù, ọ̀rọ̀ etí kọ́ ló ṣe mí. Mo dénú ilé, àwọn ọ̀rẹ́ mi ní ìjẹun láyọ̀, ó ní kó wá jẹun, ọ̀rọ̀ ebi kọ́ ló ṣe ẹ́ láyọ̀. Ó tún yà lábẹ́tẹ̀, àwọn ọ̀rẹ́ mi mo kúrọ̀, wọ́n ní ìwà mo kúrọ̀, ọ̀rọ̀ ebi kọ́ ló ṣe bó bá gbà lọ́mọ ráyè o.
Ẹ má ṣe bínú. Ara mi kò lélẹ̀ rárá. Tó o bá bù ú lẹ́sẹ̀, lọ́mọ ráyè o. Ènìyàn bí ìgbà ṣẹlẹ̀, lọ́mọ ráyè ìfẹ́ o. Ènìyàn bí ìgbà ṣẹlẹ̀, lọ́mọ ráyè ìfẹ́ gidi mọ́ ní ìta o. Àdúgbò àgbò.